Gbogbo ẹ̀yin ọmọ ọ̀dọ́ tá a jọ ń káàkiri, ọ̀dọ́jọ́ ni wá. Ẹ má jẹ́ kí a fi àyè gba Fúlàní lórí ilẹ̀ àwọn bàbá wa. Ẹ má jẹ́ ká bú ọba mọ́, ẹ má jẹ́ ká bú jòyè mọ́. Nígbà tá a la fẹ́ jà fún àwọn ọ̀rẹ́ wa, táwa ń kọ́kọ́ ń bú ọba, tá à ń bú jòyè. Èmi náà ṣe bẹ́ẹ̀ rí, bọ́mọ pẹ́rẹ́ àmì padà. Ẹ má jẹ́ ká bú àgbààgbà kankan mọ́, ẹ má bolóṣèlú kankan. Ẹ̀rù kálukú ń bẹ̀rù, wọn ò lè sọ̀rọ̀, ọba ò lè sọ, ìjòyè lè sọ. Ẹ jẹ́ ká ronú. Ẹ má jẹ́ ká bá àwọn bàbá wa jà mọ́, ẹ má jẹ́ á bú wọn mọ́, ẹ má jẹ́ á ṣe wọn ra wọn pẹ̀lú wọn. Àwọn àgbà tó bá jólóṣèlú, tá a bá fẹ́ kọ́ rìn wá lọ́wọ́, á pè wọ́n mọ́ra, láàfin á gbé wọn mọ́ra ni, à ní bú wọn mọ́. Ẹ má jẹ́ á ṣèjẹ̀gbọ́n, ẹ má jẹ́ á dàlúrú. A lè gba ẹ̀tọ́ wa láì ṣèjẹ̀gbọ́n, a lè gba ẹ̀tọ́ wa láì yìnbọn, a lè gba ẹ̀tọ́ wa láì dàlúrú. Gbogbo protest mo ṣe ní ìlú Nàìjíríà, mi ò rí ibi tí mo ti ẹnìkan lè sọ pé mo pààyàn tàbí mo jó nǹkan náà tàbí mo bà nǹkan jẹ́. Mo lọ písù torí pé olówó lèmi náà, tí ò bá sólówó lára ń dì mọ́. Gbogbo nǹkan tọ́lọ́run fún yẹn lọ́lọ́run fún mi. Mi ṣe tálákà tó dé pé mo dìde fún ìjà Yorùbá. Big man ni mí. Àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó súnmọ́ mi tó ní owó ní kí ni mo wá lọ bẹ̀. Pé sọ́wọ́ lè mi mò ń fẹ́ ni kí n sọ iye tí mo fẹ́. Mo ní ìsọ̀rọ̀ owó, àní ọ̀rọ̀ ìran mi ni mò ń sọ. Kí n wọ gbowó, kí n gbéra, kí n pé mò ń lọ ọ̀dọ̀ ọba Ìgbòho, mò ń lọ ọ̀dọ̀ oníbodè òfin Ìgbòho, kí n kójó wọlé kọ́kàn mi balẹ̀, kí n dá wa mọ́tò, kí n mọ́ rìn bọ̀, kí Fúlàní mọ́ dá mi dúró títì, kí n délé kí bàbá sọ pé kí n gbé tirẹ́là sùn kí n mọ́ gbé lọ. Àwọn bàbá wo lè lóko mọ́, wọn ò lè lódò. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ká ti àwọn bàbá wa lẹ́yìn, ká dá security tiwa lẹ̀, ká sọ fún wọn kí wọ́n bá wa fọwọ́ tì í, ká lé wọn kó nu oko wa. Ẹ ṣé, mo dúpẹ́. Jésù Olúwa wa.